Hallelujah. Ẹ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò àwárí lẹ́ẹ̀kan sí. Inú mi tún dùn láti wà ní iwájú wa ní ìrọ̀lẹ́ tòní. Mo gbàgbọ́ pé Ọlọ́run ti ní nǹkan pàtàkì tó fẹ́ ṣe nínú ayé ẹnìkan lónìí. Ìdí nìyẹn tá tó fi ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti wà níwájú gbogbo ènìyàn ní ìrọ̀lẹ́ lónìí. Ní ìrọ̀lẹ́ tòní, a ó máa kásẹ̀ àwárí lórí ẹ̀kọ́ tí a ti ń ṣe àyẹ̀wò rẹ̀ láti ìbẹ̀rẹ̀ oṣù yìí. Ẹ rí pé oṣù yìí dàbí pé oṣù yìí ló fẹ́ gùn jù ní ọdún yìí. Ṣùgbọ́n lónìí la ó máa kásẹ̀ ètò tí a ó máa kásẹ̀ lórí àkòrí tí a pè ní àṣẹ onígbàgbọ́. Mo ti jẹ́ kó yé wa ní àwọn àwárí tá a ti ṣe sẹ́yìn pé gbogbo onígbàgbọ́ ló ní àṣẹ. Àṣẹ yìí ó wá dàbí ó wá mú kí gbogbo onígbàgbọ́ jẹ́ ènìyàn àbàmì nínú ayé yìí, nítorí pé ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nu Kristi kò ń ṣe ènìyàn lásán. Ibi kíkà wa yẹn náà là á tún padà lò lónìí. Kì í wá ń ṣe pé a ó tún padà wò lónìí nìkan, ṣùgbọ́n Olúwa tún wá, ó máa fún wa ní oore ọ̀fẹ́ ńlá pàtàkì láti lè ní àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn pàtàkì pẹ̀lú wa lórí ètò lónìí. A ó máa pè wọ́n lórí ẹ̀rọ ayélujára, wọ́n sì máa bá wa sọ̀rọ̀, wọ́n tún máa fi ìfihàn wá nípasẹ̀ àṣẹ onígbàgbọ́. Ìránṣẹ́ Ọlọ́run tá ó máa bá sọ̀rọ̀ lónìí, wọ́n jẹ́ ènìyàn kan pàtàkì tí wọ́n ti bá Ọlọ́run rìn dé ìpele tí mo wò pé ó yẹ kí àwọn náà lè fi ìmọ́lẹ̀ hàn fún wa. Ṣùgbọ́n kó tó di pé a kọjá lọ sí abala náà, ẹ jẹ́ ká wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ lẹ́ẹ̀kan sí ní ìwé Máàkù orí 16. Màá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 18. Ó ní wípé wọn yóò gbé ejò lọ́wọ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti 17 kó lè yé wa dáadáa. Ní ẹsẹ̀ 17, ó ní àmì wọ̀nyí ni yóò máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Ní orúkọ mi ni wọn yóò máa lé ẹ̀mí èṣù jáde, wọn yóò máa fi èdè tuntun sọ̀rọ̀, wọn yóò sì gbé ejò lọ́wọ́. Bí wọ́n bá sì jẹ májèlé, kò ní pa wọ́n lára. Wọn yóò gbé ọwọ́ lé àwọn aláìsàn, ara wọn yóò sì dá. Mo ti jẹ́ kíkí ní ìyé wa ní àwọn àwárí tá a ti ṣe sẹ́yìn wípé ní ìgbésí ayé ọmọ Ọlọ́run jẹ́ ìgbésí ayé tó ní àṣẹ lórí ohun gbogbo. Ṣẹ́rí eléta kàńbí ó kàn dàbí ìfáàrà nǹkan tí àṣẹ onígbàgbọ́ lè ṣe. Ó ní òkè òtẹ́ ẹnikẹ́ni bá tiẹ̀ wá pera ẹ̀ ní onígbàgbọ́, nǹkan báyìí a gbọ́dọ̀ lè rí inú ayé ẹ̀ ká tiẹ̀ fi yẹn bẹ̀rẹ̀ ná, kó wá tó di pé ó bẹ̀rẹ̀ sí ní wo àwọn ìpele tó yẹ kó máa fi hàn. Torí àṣẹ onígbàgbọ́ ó kọjá ohun tí ènìyàn lásán lè rò, ó kọjá ohun tí ènìyàn lásán lè ó ní mo jẹ́ kó yé wa, mo ní pé ẹnikẹ́ni tó bá ti di àtúnbí, tó bá ti di onígbàgbọ́, irú ẹni bẹ́ẹ̀ ó burú ju àlùjọ̀nú lọ. Nítorí kí ni? Kò sí nǹkan kan tí àlùjọ̀nú ní. Gbogbo nǹkan tí ẹ lè pè ní àlùjọ̀nú jẹ́, ó jẹ́ bíntín nínú nǹkan tí onígbàgbọ́ jẹ́, nítorí agbára tó ń gbénú wọn ó ju gbogbo agbára tó wà nínú ayé yìí lọ. Ìyẹn ni pé nítorí pé ẹ gbàgbọ́ nu Kristi yẹn, ẹ kì í ṣe ènìyàn lásán. Mi ò mọ̀ bóyá ẹnìkan ń gbọ́ nǹkan tí mò ń sọ. Ẹ kì í ṣe ènìyàn lásán mọ́ láti ìjọ́ tẹ́ ẹ ti gbàgbọ́ wípé Kristi ó kú, ó jíǹde nítorí tiyín. A fún yín ní ìyè àìnípẹ̀kun. Ìyè àìnípẹ̀kun yìí ló mú kí Ọlọ́run jẹ́ Ọlọ́run. Gbogbo nǹkan tí Ọlọ́run fi jẹ́ Ọlọ́run yẹn, àwa gbé sínú yín. Òun ló wá fi sọ pé àmì wọ̀nyí lá máa bá àwọn tó gbàgbọ́. Tó bá yẹ pé tòótọ́ lẹ gbàgbọ́ nu Kristi, tẹ́ bá gbọ́wọ́lé aláìsàn, ó yẹ kára ẹ̀ já. Tí wọ́n bá gbé oògùn májèlé fún yín jẹ, tẹ́ bá mú, kò yẹ kó ṣe ní kankan. Nítorí kí ni? Ẹ ti ní ìyè àìnípẹ̀kun, ẹ ti ní agbára ẹ̀mí Kristi, ẹ̀mí tó ń gbé Jésù dìde kúrò nínú ipò òkú, ó ti ń gbé nínú ẹ̀yin náà. Ṣé rí ọ̀rọ̀ pé Jésù jíǹde kì í ṣe nǹkan tá à ń wò nínú àwòrán pé ah, Jésù kó ti jíǹde o. Bíbélì jẹ́ kó yé wa ní pé ó ní a jí wa dìde papọ̀ pẹ̀lú rẹ̀. Ìyẹn ni pé bí a ṣe jí Jésù, bí Jésù ṣe jíǹde yẹn, àwa náà a jọ jíǹde. Kì í ṣe pé a máa jíǹde, a jọjọ jíǹde. Ìdí nìyẹn tá a fi pè wá ní onígbàgbọ́, pé bí a ṣe wá gbàgbọ́ yẹn, a ti kà wá pẹ̀lú Jésù Kristi tó jíǹde. So gbogbo nǹkan tí Jésù fi jẹ́ Jésù lọ́wọ́lọ́wọ́ yìí, òun ló wà nínú ìgbésí ayé tiyín náà. So ìdí nìyẹn tó jẹ́ pé ìgbésí ayé ọmọ Ọlọ́run kì í ṣe ìgbésí ayé ènìyàn lásán, kì í ṣe ìgbésí ayé ènìyàn rẹpẹrẹ tí a rò pé ó rí bẹ́ẹ̀. Ìgbésí ayé ọmọ Ọlọ́run kì í ṣe ìgbésí ayé tó ń sunkún lójoojúmọ́, tó ń dúró de Ọlọ́run pé ọjọ́ kan ayé òun máa dá. Rárá, ó jẹ́ ìgbésí ayé tó ní àkóso lórí ohun gbogbo. Ó jẹ́ ìgbésí ayé tó ní àkóso Lórí ìjọba, lórí ohun gbogbo nínú ayé yìí. Èmi kọ́ ni mo fẹ́ ṣe ẹ̀kọ́ fún wa lónìí. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó máa ṣe ẹ̀kọ́ fún wa, wọ́n ti wà ní ìkàlẹ̀. Ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn, ká yin Ọlọ́run fún ìgbà díẹ̀. Lẹ́yìn ìyìn náà, a ó padà wá, a ó sì bẹ̀rẹ̀ sí ní bá a ó máa gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ìránṣẹ́ Ọlọ́run sí wa lónìí. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn. Hallelujah, hallelujah. Ẹ káàbọ̀ padà sórí ètò. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan kó tó di pé a kọjá lọ sí abala òkè lọ́hùn. Mo ń sọ fún wa, mo ní pé àṣẹ onígbàgbọ́ ó jẹ́ ohun tí Jésù Kristi ti fi fún gbogbo ènìyàn. Lónìí mo sọ fún wa, mo ní pé a ó máa ní àwọn ìránṣẹ́ Ọlọ́run pàtàkì pẹ̀lú wa. Wọ́n dẹ̀ ti wà pẹ̀lú wa nínú stúdíò lónìí. Bó tilẹ̀ jẹ́ pé orí ẹ̀rọ ayélujára ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n mo gbàgbọ́ wípé ibikíbi yòówù kan wà, agbára Ọlọ́run ti ṣe tán láti tún ayé ẹnìkan ṣe. Inú mi á dùn láti mú wọn wá sí orí ètò. Wòlíì, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ní Olúdàmọ́lá Dáramọ́lá.
Ok. Ẹ bá wa sọ fún wọn, níbo lẹ ti ń sọ̀rọ̀, níbo lẹ ti ń bá wa sọ̀rọ̀ lónìí?
Láti Èkìtì. Èkìtì ní Olúwa tẹ̀dó mi sí láti ṣe iṣẹ́ ìyìn rere Jésù Kristi.
Hallelujah. Inú mi dùn láti wà lórí ìpè pẹ̀lú yín lónìí torí mo gbàgbọ́ pé Ọlọ́run ti ní ohun pàtàkì fún ìgbésí ayé ẹnìkan. Ìdí nìyẹn tẹ́ fi wà lórí ètò lónìí. Láti ìbẹ̀rẹ̀ oṣù yìí, a ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí lórí àṣẹ onígbàgbọ́. Mo jẹ́ kó yé àwọn ènìyàn láti inú ìwé mímọ́ ní ìwé Máàkù orí 16 láti ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 20 tó sọ̀rọ̀ níbẹ̀ yẹn pé àṣẹ àmì wọ̀nyí ni ó máa bá àwọn tí ó gbàgbọ́ lọ, wípé ní orúkọ mi ni wọ́n máa lé ẹ̀mí òkùnkùn jáde. Oríṣiríṣi àwọn nǹkan tí Jésù Kristi kà ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n kàn béèrè ní ìfáàrà kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní wọ inú ẹ̀ nínú ìjìnlẹ̀ wípé kí ni ẹ lè sọ nípasẹ̀ àṣẹ onígbàgbọ́?
Àṣẹ onígbàgbọ́ jẹ́ ohun tó jẹ́ gbòógì. Kò sí nǹkan tí à ń pè ní onígbàgbọ́ tí ò bá sí àṣẹ. Ara àmì tí ó máa ń sọ fún àwọn ènìyàn wípé onígbàgbọ́ ni ẹni ní àṣẹ nínú orúkọ Jésù Kristi. Èyí tí a fi fún wa nígbà tí a gbàgbọ́ nínú ikú, ìsìnkú àti àjíǹde Jésù Kristi. Gbogbo onígbàgbọ́ ni a fún ní agbára yìí àti àṣẹ yìí láti sọ ọ̀rọ̀ kí ó sì rí bẹ́ẹ̀.
Ṣé mọ̀ pé àwọn kan máa ń rò pé àṣẹ onígbàgbọ́, pàápàá jùlọ àwọn wòlíì, nígbà tán bá ń pàṣẹ, nígbà tán bá ń sọ̀rọ̀, àwọn èèyàn máa ń wò pé bóyá Ọlọ́run dídì fún àwọn kan lọ́tọ̀, pé kò ń ṣe fún gbogbo ènìyàn.
A kò rí bẹ́ẹ̀ o, nítorí pé tí a bá wo ìwé mímọ́ dáadáa ní Máàkì orí 11, nígbà tí Jésù ń kọjá níbi tí ebi ń pa Jésù Kristi, tí ó fẹ́ jẹ èso, tí ó sì ó rí pé kò sí èso ní orí rẹ̀, ó sì sọ wípé mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé kò ń ṣe àwọn ọmọlẹ́yìn Jésù nìkan ni ó wà ní ibi tí nǹkan ti ṣẹlẹ̀. Ṣé ń gbọ́ mi báyìí? Kì í ṣe àwọn ọmọlẹ́yìn nìkan tó wà ń bẹ̀, bọ̀ àwọn míì wà tí wọ́n ń tẹ̀lé. Ẹ mọ̀, a mọ̀ àwọn 12, ṣùgbọ́n a máa gbọ́ Mary Magdalene, a máa gbọ́ oríṣiríṣi àwọn èèyàn tí ó ń tẹ̀lé Jésù Kristi nígbà yẹn. So gbogbo nǹkan tí Jésù kọ́ ní Bíbélì, ó kọ́ nítorí pé kí àwa onígbàgbọ́ kí á lè mú lò. Kò wà fún àwọn kan. Àṣẹ tí Jésù ń fún onígbàgbọ́, ó fún gbogbo tí Jésù fún onígbàgbọ́, ó fún gbogbo ènìyàn tí ó bá gbàgbọ́ nínú àjíǹde Jésù Kristi ni. Kò wà fún wòlíì nìkan.
Ẹ̀yin ẹ jẹ́ ká fi ìgbésí ayé àwọn ọmọlẹ́yìn ṣe àpẹẹrẹ nígbà tí Jésù wà láyé. Bíbélì jẹ́ kó yé wa ń bẹ̀ yẹn, bóyá ó dẹ̀ pé ìwé Luke 17 ló ti sọ bẹ́ẹ̀ pé Jésù pe àwọn ọmọlẹ́yìn àti àwọn bíi mi ìmọye wọn gbà yẹn, ṣùgbọ́n yàtọ̀ sí àwọn ọmọlẹ́yìn, ó tún kó àwọn kan jọ. Bíbélì jẹ́ kó yé wa pé ó fún wọn ní agbára wípé kí wọ́n lọ wàásù ìyìn rere, kí wọ́n lé ẹ̀mí òkùnkùn jáde. Nígbà tí à ń sọ̀rọ̀ yìí, wọn ò tí ì di àtúnbí, ṣùgbọ́n wọ́n rí oríṣiríṣi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ṣe nítorí Jésù rán wọn níṣẹ́. Kí ni ẹ lè rí sọ nípa ìyẹn?
Nǹkan tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ni pé àṣẹ tí à ń lò gẹ́gẹ́ bí onígbàgbọ́, àṣẹ tí agbára ẹ̀mí mímọ́ ni a ní nípa àjíǹde Jésù Kristi. Ṣùgbọ́n tá a bá wo irú nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, a wá rí i pé àbọ̀ Jésù ò tí ì kú. Kí ló wá ṣẹlẹ̀ tí agbára wo lóyún àwọn yẹn wá ń lò ń gbà yẹn tẹ́ pé tí wọ́n bá ti sọ̀rọ̀, nǹkan ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí Jésù ṣe sọ? Now, mo fẹ́ kí a mọ̀ wípé Jésù kì í ṣe èèyàn lásán, a sì bí nípa ẹran ara bọ̀ nípa ti ẹ̀mí. So Jésù ní agbára láti róni ní agbára nípa ọ̀rọ̀ rẹ̀. Ìgbà tí ó wà lórí orí òkun tí Pétérù sọ pé, "Sọ fún mi kí n wá, èmi yóò sì wá." Jésù sì sọ, ó sì rìn. Jésù ò tí ì kú ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ Pétérù rìn nípa àṣẹ ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu Jésù Kristi. Jésù òun ṣe ẹni tí a fẹ́ tún bí, àwa ni a di àtúnbí, àwa la nídìí ìgbàlà. Jésù ò nídìí ìgbàlà. Jésù ò wá nípa ti Ádámù kínní. Mo fẹ́ understand.
Tí n bá fẹ́ gbọ́ yín dáadáa, á jẹ́ wípé agbára tí Jésù ní ó ga díẹ̀ ju ti tàwa ọmọ Ọlọ́run nìyẹn.
Agbára tí Jésù ní, ṣé ní kí ó tó kú àbí ìgbà tí ó jíǹde?
Lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé àwọn pé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, mo fẹ́ yẹ kẹ́ sọ kó lè kúnná, kó lè yí àwọn èèyàn náà nílé dáadáa.
Ok, tí a bá wo ìwé Éfésù orí 1, Éfésù orí 1, tá a bá kà láti bíi 17 sísàlẹ̀ sí 18, 19, a rí wípé Bíbélì sọ wípé agbára tí Ọlọ́run fi fún àwa tí a gbàgbọ́, òun ni agbára náà tí ó jí Jésù Kristi kúrò ní ipò òkú. Ṣùgbọ́n tẹ bá ka bẹ̀yẹn nìkan, á dàbẹ̀ ni pé Jésù nìkan ló jí kúrò ní ipò òkú. Ṣùgbọ́n tẹ bá tún wá lọ sí chapter number 2, orí 2 ìwé Éfésù, tẹ bá kà á sísàlẹ̀ díẹ̀ sí, ẹ wá máa rí ibi tó ti ń sọ wípé nígbà tí ó kú, a darapọ̀ mọ́ ní ipò òkú. Nígbà tí ó sì jíǹde, Àjíǹde pẹ̀lú Jésù Kristi. Ọlọ́run, ìbùkún ògo tí Ọlọ́run fún Jésù Kristi nígbà tí ó jíǹde náà ni ó fún onígbàgbọ́. Ó sọ pé a sì mú wa jòkó pẹ̀lú rẹ̀ lápá ọ̀tún Olódùmarè nínú àwọn ọ̀run.
Ok, ẹ jẹ́ kí n wo bẹ̀ kí n kà á fún wa. Ní ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 5, ó ní nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi, oore ọ̀fẹ́ nígbà tí a fi gbà yín là. Ọlọ́run sì ti jí wa dìde pẹ̀lú Kristi. Ó sì ti mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù.
Nínú àwọn ọ̀run ní Jésù Kristi. Ṣẹ́ni bẹ́ẹ̀, ó mú wa jòkó pẹ̀lú rẹ̀ níbi kíni o? Níbi agbára, níbi ògo. Ibi tí Jésù jókòó sí lé ní ibẹ̀ ni onígbàgbọ́ jókòó sí.
Ìyẹn ni pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nu Kristi, bí ó tiẹ̀ jẹ́ pásítọ̀, bí ó tiẹ̀ jẹ́ akọrin nínú ìjọ,
nínú Kristi, Bẹ́ẹ̀ni.
òun náà ní agbára kan náà láti ṣe nǹkan tá a kà ń pa Kristi pé òun náà lè ṣe.
Bẹ́ẹ̀ni. Ó sọ fún wọn ní
Ṣùgbọ́n tá a bá ní ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà ní tòótọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ìjọ lónìí ni ó mọ̀ pé kíní òun ò lè ṣe. Kí ni nǹkan tó ń fa ìdàrúdàpọ̀ láàrin bẹ́ẹ̀?
Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé ṣe rí ìmọ̀ Ọlọ́run, kí Ọlọ́run kí ó fi yé ọ̀rọ̀ rẹ̀ kó fi yé wa. Ṣe rí, tí èèyàn bá mọ nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, a máa lò ó. Ẹ get báyìí, ọ̀pọ̀lọpọ̀ ni ó parun nítorí pé wọn kò mọ̀, wọn kò ní, wọn ò ní ìmọ̀, wọn ò ní òye ohun tí Ọlọ́run ti ṣe fún wa nínú Jésù Kristi. Onígbàgbọ́, kò yẹ kí onígbàgbọ́ wà kí èṣù kó máa gbá wọn létí. Kò yẹ kí
Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ eléyìí tájẹ́ ti pa gan ti pọ̀ báyìí o.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa ń pè ojú ti ọ̀rẹ́ mi, ojú òtì mi. Ẹgẹ́ ó máa ń dùn mí nítorí pé nǹkan tí Ọlọ́run fún wa, nǹkan tí Ọlọ́run fún wa nínú Jésù Kristi, àwọn onígbàgbọ́ ò kì í mú lò. Ṣé ń gbọ́n báyìí? Tó bá sọ báyìí pé kinní kan o, wọ́n ń gbé àwọn kan o, wọ́n ṣe, onígbàgbọ́ gan náà tún kara ẹ̀ sára àwọn tí wọ́n ṣe tó lè jí gbé. Á wá dàbẹ́ ni pé Bíbélì ọwọ́ wa bíi pé ìwé ìtàn ṣáá ni, bíi ìjàpá tìrókò ọkọ̀ yán níbo. Kò jẹ́ ká lè ka Bíbélì sí àgbé gẹ̀gẹ̀gẹ̀, ká mọ̀ pé nǹkan tí Ọlọ́run kọ sínú bí ó wà fún wa láti lè gbé ìgbé ayé tí ó lágbára ju ayé lọ.
Ayé ènìyàn lásán. Ẹ ṣe rí, inú mi á dùn. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ yìí wá sínú ìgbésí ayé àwa ènìyàn báyìí. Bóyá a lè rí àpẹẹrẹ kan tẹ́ lè fi ṣe àpẹẹrẹ, bóyá nǹkan tó ṣẹlẹ̀ sí yín tẹ́ fi wá rí i pé àṣẹ Ọlọ́run tẹ́yin lò yìí gangan ló jẹ́ kí ẹ rí irú ìrírí yẹn. Ṣé ẹ lè sọ ìrírí kan tẹ́yin náà ti ṣe pẹ̀lú àṣẹ onígbàgbọ́ ẹ̀? Kó má kàdà bí ẹni pé a kàn ń sọ nítorí pé Jésù sọ. Ṣé nǹkan tí àwa fúnra wa lè rí ní ìmọ̀lára ẹ̀? Ṣé ẹ̀yin gan ti ní ìmọ̀lára, ṣé ẹ ti jẹ́ alábàápín nínú nǹkan tá à ń sọ yìí rí?
Tá bá ní ká máa kà á, ó pọ̀, ó pọ̀. Irú question tẹ béèrè yìí, ìbéèrè tẹ béèrè yìí, ó kàn mú mi wá mọ eléyìí tí mo máa mú, nítorí pé nípa tí mo bá Olúwa rìn, mo máa ń nǹkan kan tí mo mọ̀ pé Ọlọ́run ràn mí lọ́wọ́ láti ṣe fún àwọn onígbàgbọ́ tí ó bá súnmọ́ mi ni pé mo máa ń fẹ́ jẹ́ kán mọ̀ pé mi àdúrà tí mo gbà tí ó gbà kì í ṣe pé torí pé mo jẹ́ pásítọ̀, kì í ṣe pé torí pé mo jẹ́ wòlíì, kì í ṣe pé torí pé kínní, torí pé mo rin ìrìn tí àwọn ò fẹ́ rìn, mo gba àdúrà tí àwọn ò fẹ́ gbà, mo ka Bíbélì, mo ka ọ̀rọ̀ Ọlọ́run tí àwọn ò fẹ́ kà. Gbogbo oore ọ̀fẹ́ wà fún gbogbo olúkálùkù tó bá gbàgbọ́ nínú Jésù Kristi, ó wá kù sọ́wọ́ olúkálùkù. Ṣé rí, mo rántí bí ọdún mélòó kan sẹ́yìn, mi ìmẹ́lẹ̀ tí mo lè mú, ìbá ní kí n mú ti last week, ìbá ní kí n mú bíi ti ọ̀sẹ̀ 2 sẹ́yìn, mo kì í ṣáà mú kan. Mo lọ sí, mo kàn jẹ́ just wọ́n kàn invite mi sí ibi program kan kí n wá preach. So ibi tí mo ti ń wàásù lọ, mo sì ọ̀rọ̀ Ọlọ́run náà ni mo gbọ́ tó fi yé mi pé ẹ̀mí Ọlọ́run wà nínú mi ní gbogbo ìgbà, pé kò lè fi mí sílẹ̀. Mo gbọ́ Mo gbọ́ ìwàásù yẹn fún ìgbà márùn-ún kí n tó lọ wàásù níbi tí wọ́n ní kí n ti wá wàásù. Òun ni mo tiẹ̀ ń gbọ́, mo ṣáà ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́, because mo ti understand pé téèyàn máa tún nǹkan gbọ́, ó máa ń ṣe ìyípadà ní ayé ènìyàn, ó máa ń fa ìyípadà.
Ìgbàgbọ́ máa ń wá nípa gbígbọ́, àní gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Gbígbọ́ Ọlọ́run. So mo ṣe bẹ̀ sí ń gbọ́rọ̀ yẹn nìyẹn. Mo kàn dé meeting tá à ń sọ yìí, mo ṣe bẹ̀ sí ń wàásù tí mo wàásù, máa ní mo kàn ní mo kàn rí arákùnrin kan pé ó kàn ṣe mí bí ké kí n gbé ọwọ́ lé lórí, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ nínú ìwé Máàkù orí 16. Ó sọ pé káwa bá gbọ́wọ́ lé àwọn tí ara wọn ò yá, pé ara wọn yóò yá. So bí mo ṣe gbọ́wọ́ lé nìyẹn, mi ò tún béèrè pé kí ló ṣe. Èmi kàn gbọ́wọ́ lé, mo rí tí arákùnrin náà sì ṣubú, mo sì fà á dìde. Mo tún gbọ́wọ́ lé, ó tún ṣubú again. Mo tún bí mo ṣe gbà tí mo máa bẹ̀ sí kí n tó mọ̀ bí mo ṣe kọ ẹ̀yìn sí pé kí n máa lọ ni arákùnrin yìí bá fà mí padà. Sà, mo ti lè gbọ́.
Wow, hallelujah.
Ǹjẹ́ ibi tí ọ̀rọ̀ ibi tá à ń sọ ní àṣẹ tí Olúwa fún wa, ìgbà mìíràn, àwọn ìgbà mìíràn wà tó yẹ pé àti ẹ̀tún ní sọ nípa fífọwọ́ kan aṣọ wa. Ó ṣẹlẹ̀ sí Pétérù, ó ṣẹlẹ̀ sí Pọ́ọ̀lù. Nípa fífọwọ́ kan aṣọ wa, àwọn ènìyàn lè rí ìwòsàn. Ṣùgbọ́n tí ẹ bá ríra yín bẹ́ẹ̀, kò ní ṣẹlẹ̀. Mo ti kọjá lẹ́gbẹ̀ẹ́ ènìyàn níbi tá a ti ń ṣe ìpàgọ́ tí wọ́n sọ pé kí n wá wàásù fún àwọn onígbàgbọ́. Bí mo ṣe ń kọjá, atẹ́gùn mi lásán, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n
Bẹ́ẹ̀ ni o, torí ọ̀pọ̀lọpọ̀ lè tún rò ń sìn pé à ṣé àwa ń fi agbára hàn pé àwa náà lágbára ní irọ́. A ní láti jẹ́ káwọn ènìyàn ní òye nǹkan tá à ń sọ yìí dáadáa, pé a kàn ń fira wa ṣe àpẹẹrẹ irú nǹkan tó yẹ kí ẹ̀yin náà máa ṣe nílé.
Ṣe.
Ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, àsìkò ò ní gbà wá láàyè. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ fẹ́ sọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká parí ẹ̀ síbi ibi báyìí. Ìyẹn ni pé tí mo bá gbọ́ yín dáadáa, jẹ́ pé gbogbo àwọn tó ń gbọ́ wa lọ́wọ́, tá bá rẹ́ ẹnìkan tó wà ní abẹ́ àkéte àìsàn àbí ẹnìkan tó ń wojú Ọlọ́run fún nǹkan kan, ìyẹn ni pé wọ́n lè ti rí ìyanu gbà gan pé bá a ṣe ń sọ̀rọ̀, nítorí pé àwa náà jẹ́ alábàápín nínú ìyà àìnípẹ̀kun tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Wòlíì, màá fẹ́ jẹ́ kí ẹ bá wa gbàdúrà fún àwọn ènìyàn tó ń wò wá láti ilé. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà ló ń la onírúurú kọjá, ká lè fi eléyìí ṣe ìdánwò nǹkan tá à ń sọ nípasẹ̀ àṣẹ onígbàgbọ́, wípé àṣẹ onígbàgbọ́ yìí wà fún gbogbo ènìyàn. Ẹ bá wa gbàdúrà fún àwọn ará ilé kó tó di pé a ó máa kásẹ̀ ètò ńlẹ̀.
Kí n tó gbàdúrà, mo sọ pé mo lọ gbàdúrà níbì kan. Atẹ́gùn mi lásán. Mo fẹ́ kẹ́ mọ̀ pé kò sí ibi tí ó jìnnà jù láti kí tí agbára Ọlọ́run ò lè dé. So ìwọ tó bá ń gbọ́ mi, ibikíbi tí ó bá ń dùn ọ́ ní àgọ́ ara, mo fẹ́ kó o gbé ọwọ́ lé. Ó ṣeé ṣe kí n má dárúkọ nǹkan tí ó ń ṣe ọ́, ṣùgbọ́n Ọlọ́run mọ ohun tí ó ṣe ọ́. Agbára Ọlọ́run sì mọ ibi tí nǹkan ti ń dùn ọ́, ibi tí bàtà ti ń ta ọ́ lẹ́sẹ̀. Mo fẹ́ gbọ́wọ́ lé. Mo pàṣẹ ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run mi, mo dúpẹ́ nítorí pé ìwọ ló máa ń gbọ́ mi nígbà gbogbo. Mo pàṣẹ ní orúkọ Jésù, gbogbo ibi tí ó ń du àwọn tí ó ń gbọ́ mi, ẹsẹ̀ ni o, àlàkúrègbé ni o, arthritis ni o, ìwọ ẹ̀mí èṣù tí ò ń bá ẹsẹ̀ yìí fíra, mo pàṣẹ kí o jáde ní orúkọ Jésù.
Àmín.
Mo pàṣẹ ní orúkọ Jésù, ìwọ tí orí máa ń fọ́ ní gbogbo ìgbà, tí gbogbo ìgbà lórí máa ń fọ́, mo pàṣẹ ní orúkọ Jésù, that migraine, ìwọ ẹ̀mí migraine, mo pàṣẹ ní orúkọ Jésù, jáde.
Àmín.
Ìwọ tí inú ń dùn, ìwọ tí o ò lè mí dáadáa, ìwọ tí ẹ̀dọ̀ ń dùn, ìwọ tí ìfun ń dùn, mo pàṣẹ ní orúkọ Jésù, ìwọ èṣù tí o jòkó sí orí ìfun wọn, sí orí ẹ̀mí wọn, sí orí ọkàn wọn, sí orí inú wọn, ní orúkọ Jésù, mo pàṣẹ kí o jáde.
Àmín.
Ní orúkọ Jésù, mo pàṣẹ kí o jáde.
Àmín.
Ní báyìí, mo pàṣẹ kí agbára Ọlọ́run kọjá lọ, kí ó sì bẹ̀ sí ṣiṣẹ́ ìyanu ní ayé yín.
Àmín.
Ìwọ tí o ní tí o ń dúró fún èèyàn kan, tí o ń gbàgbọ́ fún ọmọ tí o fẹ́ bí fún ọmọ bíbí, mo pàṣẹ ní orúkọ Jésù kí ọwọ́ Ọlọ́run kí ó kàn ọ́.
Àmín.
Mo gbàdúrà ní orúkọ Jésù kí agbára Ọlọ́run kí ó tú ọ sílẹ̀.
Àmín.
Ibikíbi tí ó so ọmọ tí èṣù ti ń bá ọ fíra, mo pàṣẹ ní orúkọ Jésù kí àjínde Jésù, agbára àjínde kí ó kọjá lọ́bẹ̀.
Àmín.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣeun, ẹ ṣeun nítorí pé a pè yín, ẹ jẹ́ wa. Mo gbàgbọ́ pé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ẹ ó tún dá wa lóhùn, wòlíì.
Wow.
Ah, ẹ ṣé gidi gan.
Ẹ ṣé gan.
Ah, ok, ẹ ṣé. Mo gbàgbọ́ pé ẹ ti di alábàápín, ẹ dẹ̀ ti di alábùkún fún ìṣẹ́jú díẹ̀ tá a ní pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run lónìí. Ẹ má gbàgbé, wọ́n jẹ́ kó yé wa, wọ́n sọ fún wa wípé gbogbo wa la jọjọ ní àṣẹ yìí. Àṣẹ yìí ò wà fún ẹnìkan. Ọlọ́run ò dẹ̀ fún ẹnìkan ga ju ẹnìkan lọ. Ẹ gbọ́ ńgbà tí wọ́n sọ pé wọ́n jẹ́ kí gbogbo àwọn tó súnmọ́ wọn ní òye yẹn wípé gbogbo ọmọ Ọlọ́run ló lè ṣe. Kí ni ìdí tí wọ́n fi ń rí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe ni pé àwọn ka Bíbélì táwọn ò lè kà, wọ́n gba àdúrà táwọn ò lè kà, àwọn yẹn wọ́n farabalẹ̀ gbọ́ Ọlọ́run nígbà tí àwa ò fún Ọlọ́run láàyè. Ìyàtọ̀ tó wà láàrin gbogbo ọmọ Ọlọ́run lélẹ̀, kì í ṣe pé bóyá àṣẹ nínú. Mò ń gbọ́ nínú ìwàásù ní ọjọ́ ìsinmi nígbà tí ìránṣẹ́ Ọlọ́run kọ́ wa lẹ́kọ̀ọ́ lọ́jọ́ ìsinmi, wọ́n ń sọ fún wa, wọ́n ní pé agbára Ọlọ́run tó wà nínú ayé bàbá wa, bàbá Adébóyè, ó ní kò yàtọ̀ sí eléyìí tó wà nínú ayé wa. Ìdí tí ìyàtọ̀ fi wà ní pé òun ráyè láti bá Ọlọ́run sọ̀rọ̀ ju àwa lọ. Ó tán, lóòótọ́ dẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní àráyè tọlọ́run, àfìgbà tí ayé bá tó fún wa lọ́rùn dé gbọ̀ngbọ̀n ìgbà ìlà tó rántí pé Ọlọ́run wà. Rárá, Ọlọ́run ti fún wa ní gbogbo nǹkan wọ̀nyí pé ká lè jẹ àǹfààní ẹ̀ nínú ayé yìí. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún máa tẹ̀síwájú. Abáyẹn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì ní ìyà ìnípẹ̀kun, ó ṣe pàtàkì fún yín torí pé ẹ ò lè jẹ́ alábàápín nínú nǹkan tá à ń sọ yìí tí ẹ bá ní ìyà ìnípẹ̀kun. Inú mi á dùn tẹ́ bá lè gbàgbọ́ nínú Kristi, kẹ́dẹ̀ wí tẹ̀lé mi pé Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, wípé o sì jíǹde lọ́jọ́ kẹta. Mo gba ìyè àìnípẹ̀kun sínú mi lónìí. Láti òní lọ mo di ọmọ Ọlọ́run. Àmín. Ó tán, ẹ̀yin náà ti di ọmọ Ọlọ́run nìyẹn. Ẹ̀yin náà lè máa lo àṣẹ tá à ń sọ nípa àṣẹ onígbàgbọ́ yìí. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, orúkọ mi ò yí padà. Orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. A ó tún máa mú ẹ̀kọ́ tuntun jáde nínú ètò Àwárí. Ó dàbọ̀.
Àwárí ìyè àìnípẹ̀kun nínú Kristi.